Ààrẹ tẹ́lẹ̀ lórílẹ̀‐èdè yìí, Olóyè Olúṣẹ́gun Ọbásanjọ́ mà ti tú àṣírí ńlá nípa ẹ̀. Bẹ́ẹ̀ ló ti jẹ́ kó di mímọ̀ pé àwọn àgbà èèyàn àwọn ìyá arúgbó aṣọ mábàlẹ̀ èèyàn ìyá Òṣòròmọ̀ǹgà jẹ́ wọ́n máa fi ojú òun rí wàhálà láyè, àti pé orí òun ìní kò pa òun nígbà tóun wà nínú oyún ìyá òun. Lọ́sẹ̀ tó kọjá ìní Olóyè Olúṣẹ́gun Ọbásanjọ́ ló máa tú àṣírí yìí nígbà tí wọ́n ń ṣe àfihàn fíìmù kan tí wọ́n pè ní Àrẹ̀mú Ọmọ Àṣàbí, èyí tí wọ́n fi sọrí ọdún 76 66 years tí ìyá ẹ̀ Àṣàbí Bernice Ọbásanjọ́ tó ti dolóògbé, tó sì jẹ́ pé níbi ìfilọ́lẹ̀ fíìmù náà ìní Ọbásanjọ́ tó jẹ́ àlejò pàtàkì ń ló ti sọ̀rọ̀ lórí ìgbésí ayé ẹ̀. Olóyè Àrẹ̀mú Ọmọ Àṣàbí, ìyẹn fíìmù Àrẹ̀mú Ọmọ Àṣàbí, nígbà tí Ọbásanjọ́ tó ń sọ̀rọ̀ gẹ́gẹ́ bí àtẹ̀jáde tí agbẹnusọ ẹ̀ Ọ̀gbẹ́ni Kẹ́hìndé Akínyẹmí fi síta, ìní Ọbásanjọ́ jẹ́ kó di mọ̀ pé ní táwọn àjẹ́ tán fojú ìyá òun Àṣàbí rí nígbà tí òun wà nínú oyún ẹ̀, ó ní kò kéré, oníṣẹ́ oṣù 9 tàbí kó má tó bẹ́ẹ̀ tàbí kó rọra lé díẹ̀ ní làwọn ọmọ tuntun máa ń lò nínú oyún ìyá wọn, ṣùgbọ́n tó ní oṣù ọdún kan gbáko ni lòun lò. Kódà ó jẹ́ kó di mọ̀ pé nígbà tán tó bí òun, àwọn àjẹ́ yìí ní àwọn àgbà àwọn àfihàn lọ́rùn balẹ̀, ó ní níṣe ni wọ́n da òun láàmú tó jẹ́ wípé wọ́n ṣàfẹ́ pa òun. Ó nínú ọmọ mẹ́sàn-án tí ìyá òun bí, méje ló fò ṣánlẹ̀ kú, àwọn méjì làwọn kú, ìyẹn òun àti ẹ̀gbọ́n òun obìnrin, tó sì lóun nìkan lòun rà àánú gbà tóun kàwé tóun jẹ́yàn láyé, nítorí pé ìgbàgbọ́ bàbá àwọn nígbà náà ni pé ọmọbìnrin kò gbọ́dọ̀ kàwé, nítorí pé tó bá kàwé títí ilé ọkọ ẹ̀ ní yóò fi sàtífíkẹ́ẹ̀tì ẹ̀ gbé nínú kíchìn ní iléeṣẹ́ obìnrin, àti pé òun nìkan ni bàbá òun ni ó rán ní iléèwé. Ní báyìí, Olóyè Olúṣẹ́gun Ọbásanjọ́ yan ààrẹ tẹ́lẹ̀ lórílẹ̀‐èdè yìí, ó ti sọ̀rọ̀ lórí ìtọ́jú ẹ̀ rí lásìkò tó wà nínú oyún ìyá ẹ̀ àti gbàtàn bíi, tó sì ní àwọn àjẹ́ wọ́n fojú òun rí èèmọ̀.